Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa dowry tí wọ́n máa ń gbà lórí ọmọ. Yorùbá ń ṣe, Igbo ń ṣe, Haúsá ń ṣe. It's just to èmi, wọ́n fi yọ̀ síyàn lọ́rùn gbà mí ni pé dowry. Tẹ bá lọ sí traditional wedding àwọn Yorùbá ń gbà mí nísìn láyé ìsìn, tó bá fún wọn dowry lórí àwọn ọmọ wọn, wọn láwọn ò fẹ́, páwọn ò ta àwọn ọmọ wọn, which is a wrong language. Dowry ò sọ pé kíyàn ta ọmọ, bí ẹ pé èèyàn kàn fi pọ́nra àyàn lé ni, because èló ló fẹ́ fún ẹ tó fẹ́ káyé tó fi tọ́jú ọmọ ẹ? Bọ̀ yẹn kọ́ ni kókó nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ní pẹ̀lú òní. Àwọn míì sì ń gba dowry, but èmi nǹkan tí èmi kàn fẹ́ sọ̀rọ̀ ni pé má yẹ ká fi dowry ká fi ní àwọn tó fẹ́ fún àwọn ọmọ wa, especially àwọn ọmọ wa obìnrin. Ẹ má yẹ ká fi dowry ní wọ́n lára. Traditional wedding àwọn Yorùbá, tó bá ń ṣe alága ìdúró, alága ìjókòó, a máa rí ayọ̀ náà ni wọ́n á kó oríṣiríṣi gifts wá, wọ́n á ti wrap ẹ̀. Wọ́n á ní kọ́mọ yẹn kó lọ pick nǹkan kan tó wà important. Ọmọ tó wá yẹ pé ilé Christian á pick Bible, ilé Muslim á pick Quran. Wọ́n á gbé iṣu wá, wọ́n á gbé oríṣiríṣi orógbó, obì, wọ́n á gbé gbogbo ẹ̀ wá. Bọ̀ ṣé tó ó tó iye tí èèyàn fi tọ́jú ọmọ? But nísìnyí, without even taking a dowry, wàá máa gbọ́ owó ìyá gbọ́, bàbá gbọ́, ìyàwó ilé, ọmọ ilé, gbogbo ẹ̀. Just to me it's fun, but especially láwọn some parts in Nigeria tó yẹ pé dowry to me doesn't make sense to me. Àwọn dowry mi tó máa ń béèrè báyìí lè pé bí ń pààyàn. Then a máa ń gbà wípé asking for too large dowry ìgbà míì nowadays kò kí ń jẹ́ kí àwọn ọmọ wa kó fẹ́ ẹlòmíì, torí àwọn òbí wọn á ti kó sí wọn lórí pé tó bá fẹ́ lágbájá, tó bá lọ sílẹ̀ ìlú báyìí, tó bá lọ fẹ́ wọn níbẹ̀, wọ́n máa béèrè dowry. Ó wà ní India náà, obìnrin ló san dowry lọ́dọ̀ àwọn yẹn náà. Àná àti rí àwọn brutal cases tó yẹ pé obìnrin yẹn kò bá bímọ fún wọn, tó bá rí dowry yẹn san, wọ́n sì lè dá padà sí láwọn parents ẹ̀. But èmi mi sọ pé kí wọ́n má gba dowry. For èmi o, personally o, I'm not going to take any dowry on my kids, on my children, especially my girls. Wọ́n lè offer mi, máa dá padà fún ọkọ mi náà, dá padà fún wọn. But ẹ má fi dowry, ẹ má fi ní anybody lára. Ẹlòmíì wọn kan list yẹn báyìí, heart attack ló máa bá ẹlòmíì. Mo tiẹ̀ ti gbọ́ rí bọ̀bọ́ kan báyìí, òun ló yẹ kó ra oríṣiríṣi nǹkan fún àbúrò ẹ̀ ní some parts of Nigeria náà, because òun là kọ́ bí ọkùnrin nínú ilé. Òun láti pe ẹni tí àbúrò ẹ̀ fẹ́ fẹ́ ni, ó ní kó fún àbúrò òun lóyún. Ó ní tó bá ti fún lóyún, ó gbogbo pressure yẹn máa kúrò lọ́rùn òun, òun ò ní láti ra anything. And they did that. Ó mí kanlẹ̀ ni pé pressure yẹn ti kúrò lọ́rùn òun. But àwa kan ní Nàìjíríà, nǹkan tó máa ń béèrè fún dowry, to me personally, kò yẹ kó rí bẹ́ẹ̀. Then another part in Nigeria, tó bá fi ọmọ wọn, tó bá sọ dowry, orúkọ wọn lọmọ yẹn máa jẹ́. Personally to me is a wrong move, torí pé wọn wá san dowry ọmọ mi ń sìn. Ibi tí o bá tiẹ̀ rí líwò, ṣé ẹni tó gba àbálé ọmọ mi, ẹni tó gba àbálé ẹ̀, ó ti jẹṣu lọ́fẹ̀ẹ́, ó ti bá tiẹ̀ lọ. Ẹni tó wá ṣe àfẹ́ fẹ́ǹsì ló ṣe máa san dowry tó jẹ́ pé to me kò make sense. Ìgbà míì wọ́n tiẹ̀ tó wá put pressure, ìyàwó yẹn á wá máa sọ fún ẹ tó bímọ fún pé tó bá wá tọrọ mi, especially tí Yorùbá bá fẹ́ wọn, tó bá tọrọ mi, àwọn ọmọ mi wọn lè jórúkọ ẹ. It's a wrong move. Ó ṣẹlẹ̀, Yorùbá ó lọ sílẹ̀ Ìgbò, Ó fún lady yẹn lóyún, but kò san dowry ẹ̀. Àwọn ọmọ tí lady yẹn wá bí, orúkọ bàbá ẹ̀ làwọn ọmọ yẹn ń jẹ́. Wọn ò fẹ́ra wọn mọ́, part ways. Later, later, later down the road, ìkan nínú àwọn ọmọkùnrin yẹn ó ríṣẹ́ as a teacher sí high school l'Ékòó. Ó teach bẹ́ẹ̀. Ó wá rí girl kan, wọ́n befriend ara wọn. Àwọn parents wọn, wọn ò tí mọ̀, wọn ò tí introduce ara wọn sáwọn parents wọn. Fast forward, girl náà lọ sí college, bọ̀bọ́ yẹn ṣì ń fẹ́, ó ń train ẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀. Ó wá kú. Ìgbà tí bọ̀bọ́ yẹn wá propose ẹ̀, ó wá ní àwọn parents wọn, wọ́n láti mọra wọn. Ọjọ́ tó máa mọra wọn, bàbá ó jókòó as bàbá ìyàwó. Ìyá tó bí ọkùnrin náà ó jókòó àti ìyá ọkọ, bó ti remarry ọkọ ẹ̀ náà jókòó. Ìgbà gbogbo wọn wá jókòó, tí ìyá yẹn wá rí bàbá ìyàwó ẹ̀, ó wá porúkọ ẹ̀ pé lágbájá, ṣé ìwọ ni bàbá ọmọdé? Ó lóun ni. Bí lady yẹn ṣe faint nìyẹn. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀? Ìgbà tó máa tají, wọ́n wá rí i pé máà yẹn, òun ló bí ọkùnrin, òun ló bí obìnrin. But títorí pé wọn ò fún ọmọ ọkùnrin ẹ̀ lórúkọ ẹ̀, orúkọ ìyá ẹ̀, orúkọ Ìgbò lọ fún. Kò sí bó ṣe fẹ́ mọ̀ pé wọ́n ti ẹ̀ relate. Because wọ́n pé wọn ò fún ọmọ yẹn lórúkọ ìyá ẹ̀, kó jẹ́ pé sí, for example, kó jẹ́ pé màá kàn fi orúkọ mi ṣe example pé Ṣókọ̀yà lọ fún, kó máa jẹ́ orúkọ wọn náà. But kí Ṣókọ̀yà wà ní orúkọ yẹn, pé Ṣókọ̀yà ló bí. Then tó bá rí another girl tí èyí náà jẹ́ Ṣókọ̀yà, wọ́n á béèrè lọ́wọ́ ara wọn pé Ṣókọ̀yà wọ wo ni tiẹ̀. And luckily, bóyá ìyá náà ti sọ story ẹni tó bímọ fún nígbà yẹn, á ti sọ fún ọmọ ẹ̀ ọkùnrin, so wọ́n á lè relate méjèèjì together. Nísìnyí, kí lẹ fẹ́ kọ́ ṣe? Nǹkan tí mo ṣe sọ pé to me personally is very, very wrong kí obìnrin sọ pé torí pé wọ́n san dowry òun, kò ní fún ọmọ ẹ̀ lórúkọ bàbá ẹ̀. To me ni o. Some people will say, "No, that's your belief." Èèyàn onílé ìyá kó má nílé bàbá. Torí pé èèyàn san dowry yẹn, what about if he cannot afford that dowry nígbà yẹn lọ́hùn? Tí ò bá lè afford ẹ̀, so wàá pàdánù ẹni tó yẹ kó fẹ́ torí kò lè san dowry ẹ̀. Or torí pé kò san dowry ẹ̀ ń sìn, àwọn ọmọ yẹn, for example, irú àwọn ọmọ yẹn sìn, wọn ò ní mọ̀ pé Yorùbá ni bàbá àwọn. Ẹ̀ raise wọn bí ẹni pé Igbo lásán, Igbo kì í ṣe lásán náà, pé Igbo ni wọ́n, kò sí nǹkan tó jẹ́ lásán, pé Igbo nìkan ni wọ́n. It's totally wrong. There's some cultures ta fi ń nira wa lára, which is very, very wrong. Very, very wrong. Kò bá ìgbà tá wà yìí lọ mọ́. Nígbà yẹn ó bá lọ. Ẹni tó bá ń jókòó pé nítorí pé òun fẹ́ gba dowry ọmọ, kò wá fẹ́ fi dowry yẹn, kò fẹ́ fi ní àwọn tó fẹ́ fẹ́ àwọn ọmọ ẹ ní ara, olúwa ẹ̀ ń ṣe rẹ̀ ni. Even èèyàn tí gba dowry lórí àwọn ọmọ, àwọn ọmọ pàápàá wọn ò tí ì rọ́kọ fẹ́. Ọlọ́run má mú gbogbo wa o. To me, àwọn nǹkan kan wà wọ́n láti eradicate ẹ̀, kí wọ́n bá kó bọ́ wa níjọ́ iwájú. For example tí mo sọ sílẹ̀ yìí, Èmi ò sọ pé kí wọ́n má gba dowry lórí ọmọ o, but nǹkan tèmi kàn mọ̀ ni pé I'm not going to take it, my husband is not going to take it. And táwọn ọmọ mi bá marry, àwọn ọmọ mi ò tí ì marry, Ọlọ́run á jẹ́ kó marry láìpẹ́ láì jìnnà. My door is opened for them to come back to my house. Tọkọ wọn, Ọlọ́run má yẹ ká rí, tó bá treat wọn dáadáa. Because sometimes with the dowry, that's it. Ọkọ ò bá nà ẹ́ lónìí, kò nà ẹ́ lọ́la, wọ́n ti fi ẹ́ fún ni. Kò sí o, kò sí pé òun bojú wẹ̀yìn mọ́. There is nowhere to come back to, which is very, very wrong. Àwọn kan máa sọ pé nǹkan tí mò ń sọ tòótọ́ ni, àwọn kan máa sọ pé irọ́ pátápátá ni. Bóyá ká jókòó ká wò pé ẹni mélòó nínú wa ló máa gbé dowry wá síwájú ẹ̀ in millions tó máa lè afford ẹ̀. Ẹni mélòó nínú wa? Bóyá ẹnì kankan nínú wa. Ẹlòmíì pàápàá ó máa sọ ni tó bá lówó rẹpẹtẹ pé ló ní dowry. Tó bá ní 1 million, ó lè fún 10 million. They can afford it. What about those people that cannot afford or believe in dowry? Ṣé nítorí pé ọmọ wa ń sìn, ọmọ wo obìnrin, àwa fi dowry, àá fi lé àwọn suitors wọn, àá fi lé wọn sá sẹ́yìn. Àá kúnlẹ̀ lálálẹ́, Ọlọ́run fún àwọn ọmọ wa obìnrin lọ́kọ, wọn á mọ́kọ wá. Expectation wa á tún wà too high. Owó tó máa ṣe, ìgbà wọn máa ṣe lè ṣe. Ìyẹn gangan, ọkùnrin míì á sá lọ. Á ní òun ò lè afford ẹ̀, kó fọwọ́ mọ́ ọmọ wọn. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ṣe pẹ̀lú orí pípé. Especially irú àwa tá a wà ní age mi ńsìn. A lot of us, we don't take dowry. I've been to Yoruba weddings. I've been to Igbo's wedding. They don't take dowries anymore because àwọn fúnra wọn, they are okay in themselves. The only thing, wedding kan tí mo lọ, the guy is very, very educated. They are Igbo. The only thing tó kàn sọ fún ọkọ ọmọ ẹ̀ ni, and that man was crying that day, and it brought tears to majority of us that day. Ó sọ fún ọkọ ọmọ ẹ̀, ó ní ẹ̀mí òun ni ọmọ òun tóun fún yìí. Ó lóun fún as whole. Ó ní ijọ́ tọ́mọ òun bá ti sú, tó ò ṣe mọ́, tó love ẹ̀ mọ́, ó ní kò sí ìjà ńbẹ̀. Ó ní kó má nà o, kó má pariwo mọ́. Ó ní but kó kàn drive ẹ̀ wá sí ilé òun, kó bá òun já nǹkan òun sílẹ̀. Everybody was crying that day. Ah, mo ní nǹkan tí bọ̀bọ́ yìí sọ, tí man yìí sọ, ó make sense. Because ó rí pé dowry is like you selling your kids. They cannot return to your house anymore. Ó dẹ̀ sọ pé òun á tẹ́wọ́ gba ọmọ òun anytime. Because ọmọ yìí náà, I think she's a doctor or something. Ọlọ́run má mú gbogbo wa o. But dowry should be eradicated from the system. A ní láti ta ọmọ wa torí ó fẹ́ lọ fọ́kọ. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kó má dẹ̀ fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out.